Ijó ń bá jó, ijó ń bá jó, ijó ń bá jó nídìí òrìṣà máa kúkú jò fọlọ́run. Orin ayọ̀ náà lájọmọ kọ, ijó ayọ̀ lájọmọ jó, nítorí pé ohun rere ni láti máa yin Ọlọ́run, ohun rere ni láti máa fi ògo fún Ọlọ́run ọ̀gá ògo, nítorí wípé ìwé mímọ́ tiẹ̀ tún sọ wípé ó ní inú mi á máa dùn nígbà tí mo bá gbọ́ pé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Abala kejì níbi tí a ti láǹfààní láti máa bá àlejò wa pàdé náà láwà. Mo wí fún yín lẹ́ẹ̀kan kó tó di pé adápá òkè lọ́hùn lọ́ọ̀rì fẹsẹ̀ rajó. Mo ní ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó náà ni àlejò tí mo gbé wá sórí ètò fún ti tòní. Àwọn náà ni Ajínrere O David. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ̀lẹ́ sá, ẹ kú iṣẹ́ bàbá.
Bàbá kú iṣẹ́. Inú wa dùn bá pè yín lọ́sàn-án tòní tó sì jẹ́ wa.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú
Ẹ dákun, ẹ bá kí gbogbo àwọn ará àlékún ọjọ́ ìsinmi, wọ́n ti ń retí yín.
You be my God and my saviour lójoojúmọ́. You be my rock and my fortress lọ́jọ́ gbogbo. You are the reason behind my smile o. Ẹlẹ́bùrú ìkẹ́, ẹ̀yin nìkan lógo yẹ. Bàbá, ẹ̀yin nìkan nìyí yẹ. Ẹ ṣeun. Orúkọ mi ni Evangelist O David. Mo kí ní pé ẹ kú ọjọ́ ìsinmi o.
Ajínrere O David, inú mi dùn lẹ́ẹ̀kan sí pé a ti ẹ̀ pè yín lórí ètò ìtẹ́jẹ́ wa.
Ẹ ṣé gan. Ah, iṣẹ́ Olúwa ni.
Ṣé kí mo ti ṣetán láti béèrè báyìí?
Ẹ béèrè ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè. Mo dẹ̀ rí pé àwọn èèyàn wa náà dẹ̀ ń wà nílé.
Torí wọ́n ti ń retí yín. Ó rí alákọ̀ọ́kọ́, ajínrere, ta ni Ajínrere O Davis, ta ni í ṣe gan?
Ajínrere O David jẹ́ láwùkọ́, wọn jẹ́ ajínrere, wọ́n dẹ̀ jẹ́ àlùfáà nínú ìjọ Merciful Assembly of God Mission. Olórin ni mí tí Ọlọ́run dẹ̀ ń lò mí nínú orin àti nínú ọ̀rọ̀ rẹ̀. Tẹ́yìn náà bá dẹ̀ rí pattern music mi, kò sí any secular lyrics or any ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ ayé ń bẹ̀, is based on the gospel and the propagation of the word of God. Then wọ́n dẹ̀ bí mi sínú ìdílé onígbàgbọ́. Wòlíì níyá mi, àlùfáà dẹ̀ ni bàbá mi, so àdé.
Ẹ kú pọ̀ ní Mi ẹ̀yà sí náà Ẹgbẹ̀rún Sàámú yóò.
Bẹ́ẹ̀ni. Ah, bẹ́ẹ̀ni. Kò sàmọ́ lọ́wọ́ lọ́wọ́. So a dẹ̀ bí mi sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ ni sá.
Ní tí wọ́n bí Ẹ lè sọ èdè Àkúrẹ́ báyìí káwọn ará Àkúrẹ́ táwọn wòye lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Ará Àkúrẹ́ yẹn, ara.
Ó dẹ́ máa ń kí ọ dáadáa.
Ah, èdè yẹn ò lọ dáadáa bó ṣe.
Àkúrẹ́ kọ́lẹ̀ ń gbé ni.
Àkúrẹ́ náà la kó àbọ̀ṣẹ́ mọ̀ wípé Àkúrẹ́ náà, àwọn òbí wa fi bẹ́ẹ̀ ń sọ sí wa náà bíi ti Yorùbá. Yorùbá náà là ń sọ, ṣẹ́ mọ̀ wà lè sọ náà tátàtà. Ẹ bá mi mú ọ̀wọ̀ yẹn wá lẹ́yìn èkù ẹ̀yìn kẹ́mọ̀ àwọn ìyá wa bọ́n ṣe máa ń sọ yẹn, we are not so familiar with that, ṣẹ́ mọ̀.
Ó dáa. Ní ìsìn yóò ti tó bí ọdún bíi mélòó, àbí kó tiẹ̀ tí ń tó béèrè pé bó o ní ọdún bíi mélòó, bó o lẹ́yìn orin ẹ̀mí ní ìsìn, bó o lẹ ṣe rìnnà pàdé? Torí ẹ sọ ní ìsìn, ẹ ní bàbá jẹ́ àlùfáà, ìyá sì jẹ́ wòlíì, ẹ̀yin náà sì rí ẹ wá jẹ́ olórin ẹ̀mí, ẹ sì tún jẹ́ àlùfáà.
àlùfáà,
Èmi ò pé ìkànnù ti bàbá àbí mo rí lè lù gbẹ jẹ́ àlùfáà lórí ìjọ, ẹ rí pé ẹ fi jọ bàbá nù. Bó o wá ní orin ẹ̀mí ṣe wọ̀, ṣé dádì ni wọ́n ní ẹ̀bùn orin ẹ̀mí ni lẹ wá rí mú lára wọn ni, àbí màmá ni wọ́n ní orin? Bó o lẹ́yìn pẹ̀lú orin ẹ̀mí, bó o lẹ ṣe rìnnà pàdé?
Ẹ ṣé gan. Mo ti wà nínú ẹgbẹ́ akọrin láti kékeré. Láti kékeré mo ti ń kọrin. Nígbà kan náà mo dẹ̀ tún lu drums. Right from my tender age ni mo ti ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But nígbà tó wá di ọdún díẹ̀ sẹ́yìn, professionally mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin professionally 15 years ago.
Ah.
That is 2006. Bẹ́ẹ̀ ni, 2006. So professionally, but sọ́nà gbogbo ọdún 1991, sorry, 1998, 99, 2000, ṣé mo a kàn lọ sí praise night, à ń lọ sórin, à ń ṣe. But professionally mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní 2006. So kò dẹ̀ ń ṣe pé bóyá èèyàn kan wà níbì kan tó ní pé ó yá, ìwọ lọ gbé. Mi ò ríṣẹ́ orin gẹ́gẹ́ bí, mo ríṣẹ́ orin gẹ́gẹ́ bí pé mò ń preach èèyàn, mò ń bá ènìyàn sọ̀rọ̀ nínú orin. Mi ò gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn lẹ́ni mi ò dárúkọ, àwọn lẹ́ni tó yẹ pé wọ́n mú orin gẹ́gẹ́ bí iṣẹ́, tí wọn ò bá tí ì rí owó, wọn ò ní lọ bí tí wọ́n lọ bí kí wọ́n kọrin. So èmi ò rí gẹ́gẹ́ bí iṣẹ́. Èmi rò pé is a means of preaching the gospel.
So bá a ṣe lè sọ̀rọ̀ Ọlọ́run tí àlùfáà wà lórí pẹpẹ tá ní ẹ fàyè yín fún Jésù, ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ náà lèmi náà tún ṣe ń sọ fún àwọn ènìyàn nínú orin. So tẹ bá dẹ̀ ráwọn aṣíwájú, àwọn bíi Màmá Bọ́lá rẹ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń preach gospel nínú orin. Àwọn bàbá wa Òjó Adé, àwọn bàbá wa Ayẹwà, so wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run nínú orin. So kì í ṣe pé bóyá ó dìgbà tí o bá tó fún mi lówó kan àbí bóyá ó ní owó kan tí mo rí ń bẹ̀ ni mo fi venture nínú mi. So mò ń yin Ọlọ́run, mò ń bá náà sọ̀rọ̀. So bó ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ ṣe, Ajínrere O Davis. Láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù, láti bí ọdún bíi 15 tẹ́ ti wá bẹ̀rẹ̀ rẹ̀ ní dáadáa yìí, ó dàbí ẹni pé ojú ọ̀nà ọ̀hún ó já gaara gan-an, torí nígbà bẹ́ẹ̀ náà tẹ̀sẹ̀ ń wojú, mo rí pé ó dán dáadáa, mo sì rí wípé ọlá wà lára yín. Á jẹ́ wípé ẹ̀ẹ̀kan tí ẹ fìgbà kankan tí ẹ ní ìlàkọjá kankan tàbí ìdojúkọ kankan ẹ̀ táwọn ilé ìwé máa pè ní challenges, ó dàbí ẹni pé lẹ́yìn ò tiẹ̀ yà sójú ọ̀nà yín.
Ah, bẹ́ẹ̀ náà ṣe mọ̀ sáyé rí i pé kò sí Bíbélì gan sọ ní kò sẹ́ni tó fi ọwọ́ kan ìtúlẹ̀ tó bójú ẹ̀yìn tó yọjú fún ìjọba Ọlọ́run.
tó tún yẹ fún
Wọ́n ní tóró lọ́nà náà tó lọ síbi ọ̀nà ìyè. Ẹ̀yin náà rí i pé kò sí ẹni tó bá fẹ́ lọ sí ọ̀run àbí tó bá ń sọ̀rọ̀ nípa ọ̀run nínú orin, challenges ẹ̀ pọ̀. Ẹ máa débi omi tó jẹ́ pé àwọn olórin takatu, bóyá hip hop àbí náà ń pè wọ́n, Àwọn míì wà tó jẹ́ wípé wọ́n ti ní orúkọ tó ń bá dé program.
Tàkasúfèé.
Àwa tó jẹ́ pé à ń preach fún àwọn èèyàn nínú gospel, ọwọ́ kan báyìí ni wọ́n fi wọ́n àṣẹgbẹ́ àti àìmọye program sáà lọ tó jẹ́ pé wọ́n á ti pè ìdájí àti débẹ̀ lálẹ́ o, ìdájí máa tó pè wọ́n pé ká wá kọrin táwọn èèyàn ti lọ. Wọ́n ní ẹ̀yin náà ṣàwọn bíi ṣe mọ̀ àwọn ìdojúkọ tó jẹ́ pé èèyàn lè wò pé èèyàn wo ra ẹ̀ pé ṣóun náà ni wọ́n dẹ̀ mess up right. Àwọn tí mo dẹ̀ ń sọ, àwọn tó jẹ́ pé wọ́n fowó gbé wọn wá ni o, bọ̀ wọn ò fowó gbà wá wá nítorí pé wọ́n wò pé à ń sọ̀rọ̀ ìjọba ọ̀run. So àwọn tó wá yìí wá ti before you are coming àti deposit owó báyìí sí account ẹ̀. So àwọn yẹn ni wọ́n cherish, wọn ò wò pé àwa tá à ń sọ̀rọ̀ Ọlọ́run nínú orin sàkọ̀fọ̀rọ̀. So ó challenges pọ̀. A dé church kan ní ọdún, that will be 2011. Bá ṣe dé church yẹn, ẹ mọ̀, honorarium yàtọ̀ sí ká bill yín. There is a difference between honorarium and billing. Kí n tó lè wá máa bill ẹ̀, but honorarium, when you tó bá ṣe normal thing, tó ti kọrin tán, tó ń lọ ẹgbà, that is honorarium. So kò sí kó o pè mí báyìí sínú ìjọ àbí any program, tí n bá débẹ̀, mo ti gbé mọ́tò mi dání. Tí n bá ń lọ, ẹ ṣé o, mò ń lọ. Tó bá dẹ̀ pé ah, evangelist o, ẹgbàá, ẹ fi repo sọ́kọ̀ o, iṣẹ́ Ọlọ́run mo ṣe. Mo ṣáà nígbàgbọ́ wípé ọjọ́ kan wà tí ìyàtọ̀ máa wà nínú èpò àti àlìkámà. So this is what is ẹmọ̀ tó ń tì mí síwájú. Àsìkò máa tó dúró pé, oh, you don't need to tell people give me something, they will give you more than because they believe that you are more than that.
More than you
So challenges pọ̀ tí n bá ní kí n máa kẹnu bá àní kúrò níyì ṣe pé àwọn èèyàn wọ́n dẹ̀ ṣẹ̀jẹ̀ láti church lẹ́nu, so wọ́n máa rò pé
Alákòókò náà jẹ́
tá bá kẹnu bọ̀.
Kọ́ nínú àwọn ìrírí yín, mo sì mo gbà bẹ́ẹ̀ pé àwọn tó ń wà lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni wọ́n ń rí kọ́ nínú ọ̀rọ̀ tá a sọ. Èrèdí náà lélẹ́yìí tí a fi gbé ètò yìí kalẹ̀ nígbà bá darí dé, ká lè àwọn ìrírí wa káwọn èèyàn náà ti lè fi ṣe àríkọ́gbọ́n.
Kan tó lè fi Mo ní ọjọ́ kan nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ orin tí à ń ṣàǹkọrin díẹ̀díẹ̀, arákùnrin kan wà, mi ò ní dárúkọ lórí afẹ́fẹ́, wọ́n ní ah, Ó Davido, ó lè kọrin, ṣùgbọ́n wá bá mi níbi báyà débẹ̀, mo máa sponsor with the sum of ₦500,000.
Àti pèsè sáyè.
Inú mi dùn torí ẹ̀yin náà rí pé owó yẹn pọ̀. So ah, ṣùgbọ́n nǹkan tí n bá ní kó o ṣe ló máa ṣe o. Mo ní kò sí wàhálà, kí dẹ̀ ni àwọn nǹkan tí a fẹ́ ṣe? Orin báyìí ló máa kọ, wàá kí báyìí, wàá kí ènìyàn báyìí, wàá kí ènìyàn báyìí. Ah, ẹ sà, mi ò ń ṣe
Ọlọ́run tún kí ni.
Mi ò ń ṣe kí ni wọ́n pa àwọn people yìí o, mi ò ń kíyàn. Ṣe bẹ́ẹ̀ náà bá rí orin mi, ó ní orin kan tí mo kọ̀ máa kọrin yẹn sí orin yẹn ní, that is 2010. Ó ní àsìkò ti tó, Ọlọ́run mi dá sọ̀rọ̀ ayé mi. Ó ní nǹkan tí mo rò tí mo fi kọrin yẹn, ẹ̀gàn yìí ti tó, Olúwa nu omijé mi kúrò, ògo òwúrọ̀ má jẹ́ kó bá mi lọ́wọ́ ọ̀sán, ògo ọ̀sán má jẹ́ kó bá mi lọ́wọ́ alẹ́, ògo alẹ́ má jẹ́ kó bá mi ní sàárè bàbá. Tí ògo òwúrọ̀ bá báyàn lọ́wọ́ ọ̀sán, ògo ọ̀sán kó má báyàn lọ́wọ́ alẹ́, ògo alẹ́ kó má wàá báyàn ń sàárè. Àwọn nǹkan tí mo rí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣe mọ̀, wọ́n ti wá ń tìyàn débi tó yẹ pé o kàn ń sọ̀rọ̀ Ọlọ́run, sọ̀rọ̀ Ọlọ́run, òun preach, òun kọ, ó ṣe ṣé bí eléyìí báwọn ẹgbẹ́ ṣe ń ṣe. Tí n bá dojú àwọn máa ń pè mí sójú agbo, birthday, wedding, orin àákọrin, ṣùgbọ́n tó bá ti di pé lágbájá ló wà ń bí, mi ò mọ̀ ọ́ kọ. So nídìí ìyẹn, wọn fi bẹ́ẹ̀ fún wa ní play. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibi tá a wà lẹ́nu ògo Ọlọ́run náà ni. So nígbà tárákùnrin yẹn sọ bẹ́ẹ̀ pé kí n kí lágbájá, kí n kí tàmẹ̀dò, because wọ́n tún máa support. So mo ti ń dìré mi kúrò ní ọ̀nà tí mo wà. Mi ò tí gbọ́ wípé ìyá Bọ́lá rẹ̀ tá à ń wò níwájú àbí Òjó Adé ń kí ènìyàn nínú àwo wọn kó tó di pé Ọlọ́run gbé wọn já gbangba. So mo ní mi ò lè ṣe ó dẹ̀ ní nídìí yẹn, òun máa di owó òun, mo dẹ̀ nídìí owó. Mo nídìí owó láti lè jáde. So owó dẹ̀ wá wájú mi, ṣùgbọ́n terms wà lórí owó tó wà wájú mi. So tí n bá dẹ̀ gbowó, So mo nílò láti padà.
Tí ò ṣe tọ̀.
Ẹni ẹ̀dẹ̀ wọ́n pé definitely o mọ ohun tó ń ṣe, kí n dẹ̀ kúrò níwájú òun. Nǹkan tó ṣẹlẹ̀ yá àtàwọn ìrírí kan wá jẹ́ kí n kọrin nígbà tí album mi máa jáde, that is 2010 yẹn. Èèyàn kan tó jẹ́ wípé mi ò kọ̀ láàyè ló kọ̀ pé ìwọ náà ń kọrin, gbà lọ ṣe nǹkan báyìí nínú studio. Adẹ̀gbórin yẹn jáde tá à ń pè ní Ṣẹ̀gàn mi Dògo. Nínú ẹ̀ ní àsìkò títí Ọlọ́run dá sọ, five tracks ni mo ṣe tó dẹ̀ jáde. Ṣẹ̀gàn mi dògo ní Ṣẹ̀gàn mi dògo Olúwa yé bàbá, ṣẹ̀gàn mi dògo Olúwa. Tẹ́ bá rí lyrics orin ẹ̀, rí i pé kì í ṣe orin kan tí èèyàn ń jó sí, orin tó ń jòkó kọ́lọ́run ṣẹ̀gàn mi dògo. Ẹ̀ ṣẹ̀gàn Námánì dọ́là, ẹ̀ ṣẹ̀gàn Ánà dògo, ẹ̀ ṣẹ̀gàn Jábésì dayọ̀, wá ṣẹ̀gàn ayé mi dògo. So ṣe pé kì í ṣe orin kan tá à ń jó sí, tá à ń rẹ́rìn sí, ọ̀rọ̀ ló wà ń bẹ̀.
Sí tí ó gbàdúrà sí ni.
So ẹ tún wo orin àsìkò ti tó yẹn, nínú Ṣẹ̀gàn mi dògo ló wà. So nígbà tá à ń ṣiṣẹ́ yìí, ó jẹ́ àwọn èèyàn kan tó wà ní studio wọn pé, ah, ẹ ṣàṣe kí ló wà lè tó yẹn tó jẹ́ pé gbogbo orin ní Ṣẹ̀gàn mi dògo ìgbà tí Ẹ̀hẹ́n, so ìdojúkọ pọ̀.
Ilẹ̀ ń dojú kọ.
Ìdojúkọ, àwọn èèyàn á discourage ẹ pé ó ò ṣe máa ṣe bẹ́gbẹ́ ṣe ń ṣe kó balẹ̀.
Tó bá lè-
Mo ti rí ènìyàn tó sọ fún mi pé kí n lọ gbé gángan wá tán ṣiṣẹ́ sí pé àjò wàá jó, ọmọdé àjò, àgbà àjò, kó gbọ́ ẹ lè buyọ. Ṣùgbọ́n jẹ́ mọ̀, àsìkò ní gbogbo nǹkan láyé. Even the Bible says there is time for everything. Tó bá réyàn àkókò wà fún.
Gbogbo ní
Tí o bá réyàn tó ń lọ sókè lónìí, jẹ́ kí inú ẹ̀ dùn sí, jẹ́ máa lọ. Àsìkò tí ẹ nìyẹn, àsìkò tí ẹ ń bọ̀. Kò sí ènìyàn kan tó lè sọ wípé bí ènìyàn ṣe ń lọ o, àsìkò tí ẹ máa dé ní ìgbà tí Ọlọ́run fẹ́ jẹ́ kó dé. So ìdojúkọ pọ̀, mi ò dẹ̀ jẹ́ kó wé mi down. Ìyá mi dẹ̀ jẹ́ kan jẹ́ pé ó ń support mi, fọkàn balẹ̀, ṣáà máa tẹ̀síwájú, má dìrè, má yà sọ́tún, má yà sósì, má bá wọn gẹrun kírun. Ẹ mọ̀, àwọn míì á wò pé o mọ̀ olórin ni ẹ, o ò ṣe gẹ, o ò ṣe gẹ bí kò gẹ bí kò fi bí sílẹ̀.
Fapá kan dá kan sí bíi tèṣù.
Ìrí ni síbẹ̀ ní sọ ni lọ́jọ́. So tán bá ṣe rí ẹ náà ṣe máa present ẹ. Olóore lè rí ẹ gan, olóore lè torí appearance ẹ kó discourage, kó sọ pé ṣéyàn lélẹ̀. Ṣùgbọ́n tó bá wù ẹ pé, ah, eléyìí look responsible, jẹ́ kí n ràn án lọ́wọ́. So ìwọ tó ń sọ̀rọ̀ Ọlọ́run nínú orin,
Àwọn kò tí ní pé àwa ní Bíbélì táyé ń kà.
Àwa ní tẹ́rùgbọ̀n ẹ kún, tó fèrùgbọ́n lẹ̀ bí òbúkọ, tó fi bí ẹ̀ sílẹ̀ tí gbogbo ẹ kún mọ́ ẹ lórí, tí irun kún torí pé òun kọrin. But tí wọ́n bá rí ẹ, wọ́n gbọ́dọ̀ rí ògo àti ẹwà Ọlọ́run nínú ayé fún nǹkan tó ń sọ nínú ayé ènìyàn.
Wọ́n rí ìwà ọmọlúwàbí Rí pé èèyàn ọ̀tọ̀ rèé.
So Èèyàn tó so gbogbo kinní yẹn náà, adẹ̀ ń bá lọ, adẹ̀ ń bá Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo. Àwọn èèyàn dẹ̀ ń wo pé, ah, wọ́n dẹ̀ ń bless wa, àwọn tó rí wa ń bless wa, àwọn tó rí mi ò lè lọ program ń sìn, mi ò ní sọ wípé bóyá manager mi sọ pé, ah, ọ̀gá o, ẹ jẹ́ ká gba 100,000 lọ́wọ́ wọn, mi ò lè sọ bẹ́ẹ̀. Tí n bá ti ó pè mí, màá débẹ̀, màá ṣe nǹkan tí n bá ní kí n ṣe. Ìwọ ni wàá sọ pé, ah, ẹ gbà, tó bá dẹ̀ fún mi, ògo ní fọlọ́run. Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ tó jẹ́ wípé wà á ṣé mo fit àti gbẹ́ni nǹkan báyìí ló defeat nǹkan báyìí ní ká fún ló tọ́ sí.
ló tọ́ sẹ́ni nǹkan báyìí ká fún. Ẹ jẹ́ ajínrere ó David, a jẹ́ wípé nítòótọ́ ìrírí pọ̀. Tí bá ní kí n gbà yín láàyè kí a máa sọ àdínkù mi Ṣáájú.
A ní kúrò lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ nínú ilé, mo lérò pé ẹ̀ ń rí ẹ̀kọ́ kan tàbí òmíì kọ́ pẹ̀lú ìrírí ajínrere O David gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣàlàyé rẹ̀. Ẹ wo, àwọn Yorùbá bọ̀, wọ́n ní yàgò lọ́nà jẹ́ ń rí mi, wọ́n ní wọn ò tí ì ṣetán láti rólúwa rẹ̀ ni o. Wọ́n ní bẹ́ẹ̀ bá rí i pé ẹnìkan ń lọ lọ́wọ́ ń gòkè, ẹ má bínú ẹ̀, ẹ mọ̀ pákòókò tiẹ̀ ló dé o.
Àkókò ẹ̀ ni.
Àkókò tiwọn náà ń bọ̀. Má wàá jẹ́ kẹ́nìkan wá tàn ọ́, àbẹ́ rẹ̀ tàn èyí tí Sàtánì fẹ́ lò wọlé fún wọn níwà pé owó rèé o, mọ̀ bó ṣe ṣe rèé. Ṣùgbọ́n a dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn tí ò jẹ́ kí wọ́n rin ọ̀nà téṣù là kalẹ̀, ṣùgbọ́n tí wọ́n padà dúró di àkókò wọn. Òun náà lélẹ́ ọ̀rọ̀ náà rèé o, ẹ̀bí àná lórí, àmọ́ ní ìsìn ni Ọlọ́run sì ti gba ògo. Orin ọjọ́ sí náà, Ṣẹ̀gànmídògo, òun náà ló ògo tí ń bú jáde báyìí. Ògo náà ló jẹ́ kẹ́lẹ́ rí ajínrere O Davis lórí ètò. Gbogbo ò bá máa bú jáde ni ẹ kì bá ti rí wọn lórí ètò. Àwọn fọ́nrán wa, àwo orin tá a ti ń lò lórí ìkànnì yìí. Ǹjẹ́ Ṣẹ̀gànmídògo, ẹ tiẹ̀ ẹ ráyè ya fọ́nrán ẹ̀ nígbà
Àkókò ya fọ́nrán ẹ̀, ó wà nílé. Ó wà nílé.
Ó yẹ ká lè rí wo. Ẹ já ṣe báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, àti Ṣẹ̀gànmídògo àti
Ìmísí rẹ̀ là ń fẹ́.
Ẹ tiẹ̀ lórí nǹkan tí ẹ ṣẹ̀ gbé jáde, Ijó Ayọ̀ Rẹpẹtẹ.
Ijó Ayọ̀ Rẹpẹtẹ òun la ṣe.
Ẹ jẹ́ Àdókè lọ́hùn náà, ká lọ rí fẹsẹ̀ rajó ẹ̀, kí á sì gbàdúrà díẹ̀. Ńgbà bá padà dé, ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú ajíhìnrere O Davis yóò máa tẹ̀ wájú.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà. Ètò tó sì ń lọ lójú móhùnmáwòrán yín náà lọ́wọ́ la pè ní Ẹkú Ọjọ́ Ìsinmi. Ẹkú Ọjọ́ Ìsinmi lètò tó máa ń gorí afẹ́fẹ́ ní dédé aago 1 ọ̀sán sáago 3 gbogbo ọjọ́ ìsinmi, tí àtúntẹ̀ rẹ̀ sì máa tún wáyé bíyá lọ́wọ́ ìrọ̀lẹ́ ni tàbí lọ́wọ́ alẹ́ àbí láàrin ọ̀sẹ̀ nígbà míì. Ẹ kú ọjọ́ ìsinmi yín ẹ̀ náà ni ẹ ti láǹfààní láti máa bá àlejò wa àkọ́kọ́ lórí ètò yìí sọ̀rọ̀ fún ti tòní, ajínrere O Davis, wọ́n sì tún jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ kan ní ìlú Àkúrẹ́. Ọ̀rọ̀ tí àtijọ́ ń sọ bọ̀ látẹ̀ẹ̀kan, mo lérò pé ẹ̀yin pẹ̀lú lè rí, ẹ ti rí àwọn ẹ̀kọ́ kan tàbí òmíràn kan nínú ọ̀rọ̀ wa. Mo wí fún yín pé ńgbà tá a bá padà dé, pé láàrin ìṣẹ́jú péréte ẹ̀ á ní ìfọ̀rọ̀wérọ̀ wa yóò tẹ̀ wájú, àkókò sì ti ń kó wa ń papá mára. Ajínrere, Ijó Ayọ̀ Rẹpẹtẹ, Ṣẹ̀gàn Mi Dògo àtàwọn orin yìí, bí ọdún wo lẹ ṣe ṣe, bí ó ti tó bí àwo orin mélòó báyìí tẹ́ ti láǹfààní láti gbé jáde pẹ̀lú ọdún tí ẹ sì gbé wọn jáde?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ṣe àpé mo sọ pé professionally àbẹ̀rẹ̀ iṣẹ́ ní 2006. So mo láǹfààní láti bẹ̀rẹ̀ láti ṣe first album mi, that is 2010. So mo ṣe Ṣẹ̀gànmídògo, mo ya fídíò Ṣẹ̀gànmídògo 2011. So 2012 mo ṣe Ìmísí Rẹ̀ Là ń Fẹ́, mo ya fídíò ẹ̀ ọdún kan náà sí 2014. So ìgbà tó dá 2015, mo ṣe single kan wọ́n pè ní Appreciation. Mo ní mo kọ lẹ́ẹ̀kan yẹn, "You been my God and my saviour." So 2016 mo ṣe I Will Sing. So 2007, no, 2018, so dàbọ̀ ọdún kan sí. So 2018 mo ṣe Máyọ̀míkún, ah, Máyọ̀míkún bẹ́ẹ̀ yẹn. So ìgbà tó wá di ọ̀nà ọdún tí a wà yìí, ọdún tó kọjá, that's December, ni mo ṣe Ìjó Ayọ̀ Rẹpẹtẹ.
Ìjó Ayọ̀ Rẹpẹtẹ ìyẹn ló wà lójú ọpọ́n báyìí tí gbogbo ènìyàn sì ń gbọ́, tí àwọn ènìyàn ń jó sí, pàápàá jùlọ àwọn gan máa ń lò dáadáa lórí ìkànnì yìí dáadáa. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín lọ́sàn-án yìí, ìbéèrè méjì ló kù fún yín. Àkọ́kọ́ náà ni wípé ẹ rí wípé ní ìsìn ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó pera ẹ̀ lólórin ẹ̀mí, ìmúra wọn gan ò tiẹ̀ fi hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìsọ̀rọ̀ wọn gan ò fi hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ orin tí wọ́n ń kọ yìí tí a sì máa sọ wípé orin ẹ̀mí ni, ǹjẹ́ ó tiẹ̀ bá Bíbélì mu, tí ó tiẹ̀ hàn gbangba gbangba pé èyí ò tiẹ̀ bá tẹ̀mí mu? Bó o ló ti jẹ́? Bó o ní lúrú ṣe dàpọ̀ mọ́ sàpà? Bó o ní kàńdá ṣe wọnú ìrẹsì? Bó o ní àwọn tí ó bá jọ́sàká ó jọ́sàká, bó bá jósoko jósoko, èwo ni ọ̀sáká soko? Ẹni tí ò kọrin ẹ̀mí, bó o ló ṣe wá ráàyè rápálá wọ àárín àwọn olórin ẹ̀mí? Bó o lórin ẹ̀mí ṣe wá dàbẹ́ ni wípé ìjọ wọnú ayé, ayé wọnú ìjọ, gbogbo ẹ̀ wá dàrú, ìdàrúdàpọ̀ wá wáyé? Kí ló fà á? Kí ló dé? Kí lọ́nà àbáyọ?
Ẹ ṣé. Ìbéèrè tẹ́ béèrè yẹn ní agbára díẹ̀. Ẹni tí ò bá mọ ìpè tó gbà, tí ò bá dó sórí ìpè tó wà lórí ìpè tó gbà, á kúrò lọ́nà. Ṣé mo ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tẹ́ ń rí lénìí, wọ́n ń ṣe nǹkan tó ń pè ní comparison ní Yorùbá, ẹ̀ ní ìfara Ìfarawé.
Ìfarawé.
Àlágbájá náà bó ṣe ń ṣe lélẹ̀, jẹ́ kémi náà lọ ṣé kí n lè ju tiẹ̀ lọ. Ìwọ ò dẹ̀ mọ nǹkan tí lágbájá gbà. Lágbájá kàn gba nǹkan tó gbà yẹn torí nǹkan tó fẹ́ jẹ, ṣùgbọ́n nǹkan tí ìwọ gbà, ìwọ kí ni ìwọ gbà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́, kí ni ìwọ gbà?
Ìbéèrè àkọ́kọ́ lélẹ́yìn.
So ẹni tó pè ẹ́ sí nǹkan tó ń ṣe, Then kí ni passion tó ń drive ẹ sí nǹkan tí wọ́n fúnra ẹ̀ ń ṣe? So ọ̀pọ̀lọpọ̀ olórin tẹ́ ń rí lẹ́ni, wọn ò ṣe nítorí pé wọ́n níbi tí wọ́n ń lọ, wọ́n ń ṣe nítorí nǹkan fẹ́ jẹ. So ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan torí nǹkan tó bá fẹ́ jẹ, nǹkan tó bá wà lọ́nà, mo máa gbàdànù, mo gbọ́dọ̀ débi tí mo ti fẹ́ jẹun. So wọ́n ti wá ka orin àbí wọ́n ti wá gbà gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, gẹ́gẹ́ bí iṣẹ́, pé iṣẹ́ mi leléyìí, mo dẹ̀ gbọ́dọ̀ jẹun níbẹ̀. Ṣùgbọ́n wọn ò mọ̀ wípé Ọlọ́run ló ń bọ́ ènìyàn láì jẹ́ pé a fún Ọlọ́run ní nǹkan. So ohun tó o bá fún Ọlọ́run, ó wá dìtà kí ló ń fún Ọlọ́run tọ́lọ́run fi ń bọ́ ọ. So èmi tèmi, èmi mò ń fún Ọlọ́run ní ẹbọ ọpẹ́ mi, Olúwa ò ṣe o. Ṣùgbọ́n àwọn tí mò ń sọ, ìwọ ò fún Ọlọ́run nǹkan tí wọ́n bìlí pé nǹkan tí iṣẹ́ ọwọ́ mi ni mò ń jẹ.
Tí ó sì rí bẹ́ẹ̀.
Iṣẹ́ ọwọ́ mi ni mò ń jẹ. So àfarawé ti pọ̀ jù. Lágbájá lọ London, gbogbo nǹkan tó bá máa cost, èmi náà gbọ́dọ̀ dé London. Lágbájá lọ Amẹ́ríkà, gbogbo nǹkan tó bá cost, mi gbọ́dọ̀ dé Amẹ́ríkà. Wọn ò dẹ̀ mọ̀ wípé orí yàtọ̀ sórí, àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
So ẹ wá bèèrè kan ní ẹ̀kan yẹn pé kí ni ìdí tó jẹ́ pé ìjọ wọnú ayé, ayé wọnú ìjọ? Ẹ jẹ́ ká fi question yẹn bèèrè lọ́wọ́ àwọn bàbá wa tó wà ní ìjọ. Àwọn bàbá wa tó wà nínú ìjọ tá a rò wípé ìránṣẹ́ Ọlọ́run ló mú ìborúkọ anybody jẹ́ o, àwọn ló máa pe olórin ẹ̀mí wá tí wọ́n kọ́kọ́ fún ní 500,000 kó tó wá kọrin ẹ̀mí fún wọn. Náà nígbà tó bá wá ṣe yẹn, nígbà tí àwọn ìjọ kéékèèké bá fẹ́ wá pè wọ́n pé wá ṣiṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ la pè é, kì í ṣiṣẹ́ owó. Náà wá wá sọ fún wọn pé ìjọ báyìí ti fún mi ní 500,000, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́, pé ó ti di ọ̀nà owó oúnjẹ ń sìn. So a ti wá ka iṣẹ́ ìránṣẹ́ yìí, iṣẹ́ orin, a ti kà sí iṣẹ́ ara. Ẹ̀rọ olórin ẹ̀mí ń sìn, ó ń dùn mí, ó ń pa mí lẹ́kún nínú. Olórin ẹ̀mí ń sìn tó bá fẹ́ kọrin, á máa mix orin àwọn Lámìdé, àwọn beat wọn, àwọn secular artist yẹn, á máa mix beat wọn kóhun tó kọrin sí, because ó mọ̀ pé nǹkan tó ń jáwó nìyẹn. Gbogbo àwọn ènìyàn tí wọ́n sì nínú ẹ̀mí, wọ́n ti ń yẹra, wọ́n ti wọnú ayé. Òun náà fi sọ pé ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé. So gbogbo ẹbẹ̀ ti ń wọnú ara wọn. Ẹni tó bá ti wà lórí ìpè tí Ọlọ́run pè sí ní òye ọ̀run á lè yé wípé mo níbi tí mò ń lọ, kì í ṣe nǹkan tí mò ń jẹ ń bì. Gbogbo nǹkan táwọn òyìn fún ọ̀gbà díẹ̀ ni, it's just temporary. Mò ń lọ bì kan tó kọjá ibi tí mo wà. So tí òye bá ti yé àwọn olórin pé mò ń lọ bì kan tó kọjá ibi tí mo wà, Ọlọ́run á bọ́ ọ. Ní kékeré tó ń rí jẹ lẹ́nìí, ó sì máa di ọ̀pọ̀ lọ́la. Ṣùgbọ́n tó bá ti ń wò wípé gbogbo ẹ̀ mo fẹ́ jẹ́ lẹ́nìí, mo fẹ́ jẹ́ lẹ́nìí, wàá rí wípé wàá jẹ́ lẹ́nìí, ebi á pa ẹ́ lọ́la. Bẹ́ẹ̀ ló ṣe rí.
Kí wàá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé kí gbogbo àwọn ènìyàn padà sórí ìsun wọn. Bíbélì gan sọ ní pé ẹ ti fi ìfẹ́ àárọ̀ yín sílẹ̀, ẹ padà. Báwo ni mo ṣe bẹ̀rẹ̀? Wà lọ wá ojú Olúwa. Olúwa, kí ló ń fẹ́ fún ayé mi? Torí mo ti kúrò lójú ọ̀nà. So you now need to go back, wàá padà sórí ìsun ibi tó ti bẹ̀rẹ̀. Bíbélì sọ ní tẹ́lẹ̀ṣẹ̀ bá kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó ní Ọlọ́run jẹ́ olódodo láti ṣe kí ló láti gbà wá. So padà sórí ìsun Olúwa, kí ló ń fẹ́ fún ayé mi? Then you need to restart again. Gbogbo ibi tó ti kọsẹ̀, kó má kọsẹ̀ mọ́.
Ẹ ṣe, ajínrere. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín, ìbéèrè kan tó kù náà ni wípé kí làfojúsùn yín gan lórí iṣẹ́ orin ẹ̀mí tẹ́ ń sọ yìí?
Ah, mo mọ̀ wípé Ọlọ́run gbé mi lọ síbi gíga. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀.
Ọlọ́run ṣe.
Bí mo ṣe mọ̀ díẹ̀díẹ̀ ni àfojúsùn mi ni wípé ibi gíga tí mò ń lọ yẹn, màá dé mi, màá tún jù bẹ́ẹ̀ lọ, tí n bá ti kúrò ní ọ̀nà tí Ọlọ́run fi sí, tí ó ní kí n ọ̀nà tí mò ń tọ̀, tí n bá ti kúrò ńbẹ̀, màá débi tí mò ń dé lọ.
Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ wò wá. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ dìmú lélẹ́yìí, ọ̀rọ̀ ìkẹyìn òun náà ni wípé wọ́n ní àwọn gbà pé ibi gíga tí Ọlọ́run sọ pé àwọn máa dé, àwọn á débẹ̀ tán bá ti yà kúrò lójú ọ̀nà. Eléyìí náà mo fẹ́ kẹ́ dìmú o. Bẹ́ẹ̀ bá ti yà kúrò lójú ọ̀nà, tẹ́yìn ò bá ti kùnà ojúṣe tiyín tọ́lọ́run ní kẹ́ ẹ ṣe yẹn, Ọlọ́run náà ò ní kùnà ojúṣe tiẹ̀. Ọlọ́run kì í kùnà ojúṣe, yóò ṣe tó lóun ó ṣe, provided tẹ́yìn bá ti ṣe tó yẹ kẹ́ ẹ ṣe.
Láti ṣe. ṣe.
Ẹ má yà kúrò lójú ọ̀nà, ẹ má kúrò lójú ọ̀nà àtijọ́ ni. Ẹ má sọ pé ọ̀nà àtijọ́ ni, ọ̀nà àwọn arúgbó ni, old school làwọn daddy wa, old school làwọn mummy wa. Ẹ má yà kúrò lójú ọ̀nà òun.
Ẹ wo ẹ wo ìyá wa Bọ́lá rẹ, ṣé a lè pè ìyá Bọ́lá rẹ ní old school? Ẹ wo ọdún tí ìyá yẹn ti kọ "Bàbá kú iṣẹ́ ò bàbá", tí ìyá yìí kò sí títí dòní. Tí ìyá yẹn bá wà lórí iṣẹ́ tó bá ní "Bàbá kú iṣẹ́", ògo Ọlọ́run gbà yẹn.
A gbọ́dọ̀
We are talking about 1980 something, ó sì ń ṣẹlẹ̀ the time. Nǹkan tó ń pè ní pé kí ènìyàn wà ní ọ̀nà tí Ọlọ́run fẹ́.
Bẹ́ẹ̀ ni, kí ọ̀nà ìlú Ọlọ́run pé ká máa rìn bó ṣe fẹ́, bó ṣe ní.
Wàá débẹ̀ lọ́jọ́ kan, wàá débẹ̀. Wọ́n lè máa wẹ̀ pé o, èbè elébi leléyìí, kò sí nǹkan kan, ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí a ó ya èpò kúrò nínú àlìkámà.
Àlìkámà.
So tó bá ti wá dọjọ́, mo ti sọ ṣáájú sà, mo sọ pé wọ́n ń jẹun lẹ́nìí, ṣùgbọ́n ebi á pa wọ́n lọ́la. So àwọn táwọn wò pé kò sí nǹkan kan fún lẹ́ni, ẹ wá rí i pé ọ̀pọ̀ pọ̀ fún wọn lọ́la. So bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ má kúrò lọ́nà tí Ọlọ́run fẹ́ fún yín. Ọ̀nà tí Ọlọ́run bá ti fi ẹsẹ̀, ó ní èmi yóò sì fi ẹsẹ̀ yín tọ ọ̀nà tí ẹ ó sì máa tó, ó ní ojú mi yóò sì máa bá yín lọ. Ṣèbí Ọlọ́run ni. So ẹ jẹ́ kó ní kálukú sáré ìje tó bá di ọ̀la, Àwa mọ̀ wípé à nítòótọ́ Ọlọ́run dá síbẹ̀. So ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa, ká dẹ̀ má bà tẹnikẹ́ni jẹ́.
Ajínrere O Davis, ẹ ṣé púpọ̀. Bóyá bá ní kí afáyé gbà yín ká máa sọ síwájú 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 sí àníkò ń bí lónìí. Bẹ́ẹ̀ náà sì ti ń ṣẹ́wọ́ sí mi nílé agbára pé àkókò fún abala yìí ó mà náà ó mà ti tó náà nìyẹn. A lérò pé bí a bá tó pè yín lọ́jọ́ mi ìgbẹ́ òjò wà lórí.
Inú mi á dùn láti wá.
Ẹ ṣé. Ìlérí mọ̀ lẹ́yìn fáwọn aráalé.
Inú mi á dùn láti wá.
Ó dà, ẹ bá ń kí wọn kó tó di pé a máa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ ṣé gan gbogbo àwọn tó ń wo ètò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ jẹ́ kí n fi orin yín kì í lẹ́yìn kí a tún máa lọ. Orin yẹn ló dẹ̀ wà nínú orin Ìjọ Ayọ̀ Rẹpẹtẹ tó jáde. Ó ní bí mo bá wo wájú, ó ní bí mo bá wo wájú, Olúwa ni mo rí. Bí mo tún wẹ̀yìn mi, Olúwa ni mo rí. Ọwọ́ ọ̀tún àtòsì mi ń kọ́, Olúwa ni mo rí. In all ramification of life, Olúwa ni mo rí. Bàbá o, you are worthy of my praise. Ọ̀kàkà bí ní ìgbé, you are highly exalted. Ijó ayọ̀ ní máa fi gbé ọ̀gá, ijó ayọ̀ rẹpẹtẹ, ijó ayọ̀ rẹpẹtẹ ò ní kúrò nílé wa. Ẹ ṣé gan.
Ó dẹ̀ jẹ́ àṣẹ báyìí. Mo sọ fún yín wípé abala kejì náà níbi tí a ń pè ní ìrere náà ló kàn tí a kàn lò níbi tí a ti jọ máa sọ ìrere Kristi Jésù. Mo wí fún yín lọ́sẹ̀ tó kọjá pé lọ́sẹ̀ yìí a máa sọ̀rọ̀ fún lórí tí a pè ní the need for the Holy Spirit, tí a pè ní ẹ̀mí mímọ́, ìwúlò rẹ̀, èrèdí tá a ṣe nílò ẹ̀mí mímọ́ nínú ayé wa ẹ̀ la máa sọ̀rọ̀ lé lórí ní ti ọ̀sán yìí. Àmọ́ kó tó di pé a kàn lu abala wọn nínú tí a pè ní ìrere, ẹ já kọjá lọ sápá òkè lọ́hùn náà ká lọ rèé fẹsẹ̀ rajó. Nígbà tá a bá padà dé, ẹ jẹ́ kí onílé ó ti wí fàlejò kí wọ́n ti wà lórí àpèrè, kí a sì jọ jókòó, ká tún jọ jẹun, kí a jọ kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ Kristi. Ẹ má yí kó mbẹ́, ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ó ń tẹ̀ wájú.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.